Àṣepamọ́ ló wà o, àṣepamọ́ ló wà o, àṣegbé kan ò sí rárá, àṣepamọ́ ló wà o. Mummy wa Tina Mba ti gbàgbé wípé àṣepamọ́ ló wà, òun ló dífá fún wọn nínú Aláàfin Ajé o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo wá fún yín? Aláàfin Ajé. Ǹjẹ́ tẹ̀ ti wo Aláàfin Ajé ní ìjọ òpin ọ̀sẹ̀ yìí? Tẹ́ bá tí wò, oh my God, oh my God, ẹ miss, ẹ tí mọ̀ nǹkan tẹ́ ṣe, kí ni tẹ́ miss? Ẹ eré àgbéléwò yìí, kí ni mo rí kọ́nù? Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ gbóṣùbà fún Ẹniọlá Àjàó. Iṣẹ́ takuntakun ni Ẹniọlá Àjàó ṣe níbí báyìí. Ká wo gbogbo àwọn àgbààgbà òṣèré tí ó kó jọ sínú eré àgbéléwò yìí, ọmọ ó dùn pa, ó ṣe kí ni, ó make sense. Tẹ́ bá ń gbọ́ "make it make sense now", ó jẹ́ kó make sense. Ẹ̀yin tèmi, Aláàfin Ajé rèé. Kí ló padà gbẹ̀yìn ìyá olórí ìyẹn, ìyá rẹ̀ mọ́? Kí ló padà gbẹ̀yìn kábíyèsí náà? Ẹ̀yin tèmi, ọgbọ́n leléyìí fún wa, ẹ̀kọ́ ni fẹ́lẹ̀ fún wa pẹ̀lú. Tí ọmọ wa bá ti sọ wípé òun ó lẹ́ni tóun fẹ́ẹ́ fẹ́, ẹ jẹ́ àfi ilẹ̀ wà ní kọ́mọdé má dẹ̀tẹ̀ tó bá ti lè dánú gbógbé, ẹ fílẹ̀, ẹ jẹ́ ó lọ fẹ́ni tó fẹ́. Ẹ̀yin wá ń sọ wípé dandan dandan ọmọ ọ̀rẹ́ yín kan lẹ fẹ́ kó fẹ́. Nígbà tí mummy wa Tina Mba yẹn máa wá lọ sínú igbó tó máa lọ ṣe gbogbo wàhálà yẹn, ṣé ọ̀rẹ́ wọn yẹn padà mọ̀? Ṣé ọ̀rẹ́ yẹn wọn yẹn padà bá wọn rìnrìn yẹn? Kò bá wọn rìn. Nígbà tí ẹ̀san padà ké, nígbà tí wọ́n padà rí nǹkan tí wọ́n ti ṣe wà tán ti wù, ṣé wọ́n pa wọ́n rí ẹnìkan bá wọn ṣe bá ràn wọ́n lọ́wọ́? Wọn ò rẹ́ni ràn wọ́n lọ́wọ́, torí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí. Ẹ rí pé wọn ò ṣàṣegbé. Tí kí ni kí ló dé tí wọn, kí ni wàhálà tiwọn nígbà tí ọmọ wọn sọ pé nínú àwọn ọmọ ẹrú ló wù òun lóòótọ́, á máa ṣèyàn bákan wípé nínú gbogbo àwọn ọmọ olówó ò rí wọn, ọmọ ẹrú ló wá rí. Meanwhile, kò ń ṣe ẹrú, kò ń ṣe ẹrú, ó wá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ni. So ẹ lè change level ẹ̀ torí pé ọmọ yín nífẹ̀ẹ́ yín ò mean, kò mean. Ẹ dẹ̀ wùwà ọmọ yẹn dáadáa, tó bá níwà gidi. Ọmọ tẹ́ fẹ́ kí ọmọ yín fẹ́ gan kò níwà, kò níwà láti bíbá yìí síbẹ̀, kò ń ṣe ìyàwó gidi. So àwọn náà wá padà rí ẹ̀san torí ojú wọn padà lọ sí i. Ṣé wá rí ẹni tí ìyẹn Fọlá, Fọlá tí wọn ò rán níṣẹ́, tó lọ fún Wúrà ní kùkùkù nínú, torí wípé ó ti mọ̀ wípé ó lóyún, ó wá ṣe kí ni, ó wò pé kóun ba oyún yẹn jẹ́. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí mo ṣe àtúpalẹ̀ mi ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ mọ̀ wípé mo sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé Wúrà ò kú, wípé ó máa lọ kó sí inú ọ̀rẹ́ wọn tó lóyún. Mi tiẹ̀ wá mọ̀ pé àrẹ̀mọ ló lóyún yẹn. Ẹ mọ̀ wípé àwọn ọ̀rẹ́ yẹn, ọkùnrin àti obìnrin la ṣáà tí wọ́n jọ ń sọ̀rọ̀ ọmọọba, wípé àwọn ò mọ̀ wípé ọmọọba ní nǹkan kan bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n jẹ́ ká mọ̀ wípé ọmọọba náà ni ó lóyún yẹn, torí àwọn nǹkan tí mo sọ nínú àtúpalẹ̀ mi tó kọjá nìyẹn, wípé eré àgbéléwò yẹn lápá àwọn ibì kankan wọ́n ti jẹ́ kó wọnú ara wọn jù, wọn ò jẹ́ kó yé wa ní àwọn apá ibì kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé mo ti sọ nínú àtúpalẹ̀ mi tó kọjá wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Wúrà máa kó sínú inú oyún ọ̀rẹ́ ọmọọba yẹn, ìyàwó àfẹ́sọ́nà, kò ní ṣàfẹ́sọ́nà tí ọmọọba fẹ́ ń gbà yẹn ṣá nígbà tó wà níléèwé. Èmi ò wá mọ̀ wípé oyún inú Wúrà ni ó máa wá gbé sínú oyún ọmọbìnrin yẹn. Ẹ mọ̀, mo ti èmi kàn ti rò bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣó ẹ̀ pẹ̀lú lady yẹn pẹ̀lú oyún. So bó ṣe jẹ́ nìyẹn yìí tèmi, wípé tá a bá ń hùwà, ká máa wo nǹkan tí ìwọ nǹkan tá a fẹ́ ṣe yìí, kí ló máa dà lọ́jọ́ ọ̀la? Kí ni ó jẹ́ pé ṣé tá a bá gbójú sókè, a máa wò pé, "Ah, I'm proud, mo wà proud of nǹkan tí mo ṣe lánàá." Ìyẹn ló gbọ́dọ̀ máa ṣe kí ni, kó máa kọrin sí wa létí, kó máa kọrin sí ẹ̀yìn ọpọlọ wa. Bí èmi ṣe máa ń hùwà nìyẹn. Mi sọ pé dandan kẹ́ ẹ hùwà bẹ́ẹ̀, àmọ́ ká máa ro ọ̀la nǹkan ká tó ṣe é. Ẹ mọ̀ wípé olórí wọ́n padà ṣe kí ni, ojú wọn lọ sí i. Ọpẹ́lọpẹ́ wípé ọmọ ọba ó jẹ́ onínú mímọ́, àìjẹ́ bẹ́ẹ̀ ọmọọba ò bá kú ni o. Kí ni ó máa wá jẹ́ èrè kábíyèsí àti olórí? Torí wípé fẹ́ ni a ò fẹ́ ni, ọmọ ọ̀rẹ́ mi ni mo fẹ́ kó fẹ́, tó wá di wípé wọ́n lé Aláàfin Ajé, Aláàfin Ajé tí wọ́n ti ń retí tipẹ́. Aláàfin Ajé ọ̀hún gan náà, kí ló dé tí ò wà ní kinní, wá lọ ń fi style style wọnú ààfin? Tí yóò bá ríṣẹ́ nínú ààfin kan, ṣé kò ní wọ ààfin ni? Because now I no understand. But anyway, anyhow, ká gbé kudos fún wọn. Eré àgbéléwò tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni ní ohun tó fúnni lóye ni. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin tèmi. Mi gbọ́ ẹ gba àkókò yín, torí tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Ẹ̀yin tèmi, make it make sense. Ẹ máa tún wá rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí, kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò nípa eré àgbéléwò yìí ní abala ìrántí yẹn, comment section. Ǹjẹ́ eré àgbéléwò yìí, Aláàfin Ajé, ǹjẹ́ ó ní apá kẹta? Rárá, kò ní apá kẹta.
Èmi á máa sọ wípé ibi tẹ̀tí ń ra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo ẹ báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.